Àbọrú, àbọyè, àbọṣíṣẹ o. Mojúbà Olódùmarè, ọba kọ́dá, ọba ṣẹ̀dá, ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì omi, ọba lónìí lọ kọrin kése. Ẹ má bínú, mo ti gbàgbé kí n fi fóònù mi sí kinní. Mo ṣèbà àwọn rúmọlẹ̀ wa o, àwọn rúmọlẹ̀ òjìkọ̀tún, igba rúmọlẹ̀ òjìkọ̀tún, igba rúmọlẹ̀ òjìkọ̀sì. Mo ṣèbà àwọn òrìṣà wa, mo ṣèbà bàbá, mo ṣèbà yèyé, mo ṣèbà olúwo, mo ṣèbà ojùgbọ̀nà, mo ṣèbà gbogbo akọni Ifá pátápátá, mo ṣèbà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòre tí gbogbo ọmọ aráyé ń pè ní alápòkà. Mo ṣèbà oyún inú, mo ṣèbà àṣẹ́ẹ̀dí, mo ṣèbà ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọmọ kóòtù ojíire, ẹ̀yin ọmọ ọkọ, ẹ̀yin olólùfẹ́ òtítọ́, olólùfẹ́ òdodo. Mo ṣèbà yín tẹ́ máa máa wò mí ní àsìkò yìí àti ẹ̀yin tẹ́ máa máa wò mí lẹ́yìn ètò yìí. Ìyá mi Adébáyọ̀ Alfred, ẹ káàbọ̀, ẹ ṣeun, ẹ káàbọ̀, thanks for joining. Ẹ ṣé. Mo fẹ́ go straight to the point lórí ètò talẹ́ yìí. Tẹ́ bá ṣe ń wọlé, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share, ẹ máa bá wa send ẹ sí orí groups, orí Facebook page, orí everywhere tẹ́ bá wà, tẹ́ bá lè ẹ bá wa share sí. Ẹ ṣeun ìyá mi, mo dúpẹ́. Ẹ káàbọ̀ Sunepa Dáre, bàbá mi, ẹ káàbọ̀, thanks for joining. Ká má gbára wa lásìkò. Bàbá mi Adéwálé Saheed, ẹ ṣeun, ẹ káàbọ̀, thanks for joining. Lórí ọ̀rọ̀ tó ń lọ, because mo ti, ẹ ṣáà ní sùúrù, mo ti wá ṣe introduction nípa ètò tí mo fẹ́ ṣe. Mo ti ṣe láàárọ̀ lórí page mi. Kò dẹ̀ ní da kéèyàn má ṣe analysis lórí ètò yìí. Bàbá mi Adéyẹmọ Ayọ̀mídé, ẹ káàbọ̀. Fídíò yìí ó ti lọ viral, ó ti wọ 700 shares, 782 shares, so kò ní da kárírù nǹkan báyìí kí àfojúfò, especially tá a ti wá tí wá mọ̀ wípé old video ni fídíò yìí. Now, ẹ káàbọ̀ bàbá mi Babátúndé. Now, ṣe rí àwọn ẹlẹ́sìn àjòjì, wọ́n da gan, wọ́n good gan nínú kọ́ máa ṣe propaganda. Ṣe understand? Propaganda òun ni mo try láti, okay, propaganda òun ni. Àtẹ̀yìn ìyá mi, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, okay, good, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá mi share show yìí, ẹ bá mi share, ẹ bá mi tẹ love and like, because táwa bá ti rí irọ́, irọ́ tẹ pa, tí ẹ̀mí bá sì wà ní ọrùn wa, a máa gbé, a máa já irọ́ yín. Irọ́ ti bà ayé yín jẹ́. Ẹ lè ṣẹ̀sìn Islam, ẹ lè ṣe ẹ̀sìn Kiriyó kẹ má fi rọ́ gbáǹdì. Ẹ lè ṣe kẹ má fi rọ́ gbáǹdì. Ṣó ti yé yín? Èmi ò sọ pé 100% ní ìṣẹ̀ṣe pure o. Aláwọn náà, àwọn tí ò ṣe kinní náà nínú ìṣẹ̀ṣe o. Ṣùgbọ́n anybody tó bá ń ṣe ìṣẹ̀ṣe tí kò bá fi òtítọ́ ṣe, ìgbẹ̀yìn ẹ̀ rádaràda ló máa ń rí. Kódà kò ń ṣe ìgbẹ̀yìn ẹ̀, lójú ayé ẹ̀ báyìí ló ti máa bẹ̀rẹ̀ sí ní rí rádaràda. Ẹ wá lọ gbé ṣóò Kọ́kọ́rọ́ Alátẹ, Kọ́kọ́rọ́ Alátẹ Àṣírí Ńlá, page yẹn nìyẹn. I don't know relationship, mi mọ relationship tí ẹni tó ní page yẹn tó ní pẹ̀lú Mr. Oríyọmí Hamzat. Ṣó ti yé yín? Because tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi máa ń rò pé Mr. Oríyọmí Hamzat ló ní page. Ẹ̀gbà tí mo fídíò yìí, àwọn náà ló send, àwọn ẹlẹ́sìn àjòjì náà ló send, àwọn ló send fídíò yẹn sí mi o, tí wọ́n sọ fẹ́mi pé èmi ń sọ̀rọ̀ sáwọn bàbá, èmi ń sọ̀rọ̀ sáwọn àáfàá àti àwọn pásítọ̀, mò ń sọ̀rọ̀ sáwọn ẹlẹ́sìn àjòjì, pé kémi wá wo nǹkan tí babaláwo ṣe. Fídíò yìí kẹ̀dẹ̀rẹ̀, wọ́n ti ṣe cut and join, cut and join, cut and join. Nǹkan tó ti ṣẹlẹ̀ láti 2021, ẹ wá lọ wú jáde ní 2024, torí pé kí ni?
Gbogbo ètò tí Oríyọmí Hamzat ń ṣe lórí Kọ́kọ́rọ́ Alátẹ pẹ̀lú àwọn oríṣiríṣi ìwà ìbàjẹ́, 99.5% gbogbo àwọn tí wọ́n ń gbé wá, ẹ̀yin ẹlẹ́sìn àjòjì nìyí. Tí pásítọ̀ ò bá dọ́mọ láti dì í, àáfàá wọn máa rí àáfàá tó gé orí èèyàn, wọ́n máa rí àáfàá tó bá yàwó níyàwó sùn, gbogbo oríṣiríṣi. Ẹ káàbọ̀, ẹ̀yin ìyá mi àti bàbá mi. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mò ń rí yín o. Ẹ káàbọ̀, mo kí yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ẹ̀ṣọ́ yìí, ẹ bá mi jù sí group. Ẹ̀yin tẹ́ bá ní contact ìyá Ṣẹ́kì Okùn, ìyá Òmìnira Odùduwà, ẹ jọ̀ọ́, ẹ bá mi send ẹ̀ sí wọn, because tí mo máa like kí màmá wà lórí program yìí, kọ́ pè wọlé so that wọ́n máa lè clarify àwọn nǹkan kan. Ẹ wá fẹ́ bà orúkọ ẹni ẹlẹ́ni jẹ́, number one. Ẹ tún fẹ́ borúkọ ẹni ẹlẹ́ni jẹ́, then ẹ fẹ́ bà ìṣẹ̀ṣe jẹ́. Ìyá yìí, ìyá wa Títílayọ̀ tí wọ́n refer sí nínú fídíò yìí, ìyá yẹn láti 2021 tí kíní ti ṣẹlẹ̀, ìṣẹ̀ṣe ní digbidigbi ìyá yẹn sì ń ṣe dọ̀la. Ìyá yẹn dẹ̀ ti bẹ̀rẹ̀ ìṣẹ̀ṣe tí ó ti ṣe díẹ̀ even before kí wọ́n tó gbé fídíò yẹn jáde. Ṣó ti yé yín now? Torí pé ẹ ń wábi tí ẹ ti máa rí àwọn babaláwo àtàwọn oníṣẹ̀ṣe tẹ fẹ́ gbé wá sórí orí ètò, bí ẹ ṣe ń gbé tàwọn pásítọ̀ àtàwọn àáfàá wá, ẹ wá ṣàrí wípé tàwọn bá ẹ rí iṣẹ́ ẹ rí tàwọn babaláwo, àwọn àáfàá àtàwọn pásítọ̀ yín lẹ́ ń rí gbé wá. Ẹ wá ṣáà ń ṣe oríṣiríṣi ọ̀nà mọ̀dàrú láti implicate àti láti bà orúkọ àwọn èèyàn jẹ́. Kò lè work. Tẹ bá dẹ̀ ti ń ṣerú àwa yìí, a máa máa járọ yín. Ṣó ti yé yín now? Ẹ má jẹ́ kí n rojọ́ jù. Mo máa bẹ̀rẹ̀ sí ní play fídíò yẹ. Fídíò tí mo fẹ́ play yìí, original video yẹ, mo lọ sí orí Àgídìgbò, torí mo rí pé ó dà pé orí Àgídìgbò ni wọ́n ti máa ń ṣe Kọ́kọ́rọ́ Alátẹ. Orí Àgídìgbò gangan ni Oríyọmí Hamzat, ni Mr Oríyọmí Hamzat ti máa ń ṣe Kọ́kọ́rọ́ Alátẹ. Ṣó ti yé yín? So mo wá lọ sí orí Àgídìgbò, mo wá lọ síbẹ̀ láti lọ wò ó ní 2021, torí ìyá ọmọọba Ṣékèkù gan, wọ́n ṣe show lórí kínní. Kínní ti ṣẹlẹ̀ láti 2021, ẹ wá ṣe wá gbé jáde ń sìn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe èso yìí, because bí bó ṣe pa oríṣi irọ́ lórí fídíò yẹn tí wọ́n ṣe kọ́tàjọ́ kọ́tàjọ́, ó ti ń lọ viral. Àwa náà nídìí a counter show láti lọ viral so that wọ́n máa já irọ́ tiwọn yẹn náà. Mo wá lọ sórí Àgídìgbò, mo wá lọ scroll, scroll, scroll lọ sí 2021. Lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti delete a lot of videos. 2022 ní last video tó pẹ́ jù tó wà lórí Àgídìgbò. So mi ò rí original video yẹn, because most time bóyá live ló máa ń sábà jẹ́ tí wọ́n máa ń ṣe Kọ́kọ́rọ́ Alátẹ live. Bọ̀ eléyìí lórí live ẹni yẹn ti cut ẹ̀, cut, ó ti jọ́, ó ti cut, ó ti cut, torí ìwà mọ̀dàrú, torí ìwà wèrè, torí irọ́ òṣì tẹ wáyé yín wá pa. Ẹ̀yẹn lẹ́sẹ̀ àjòjì, àṣírí yín ò lè bo lẹ́yìn kẹ́ ẹ jáwọ́, kẹ́ lọ jáwọ́ lápọ̀n tí ò yọ̀, kẹ́ lọ gbómi lákaná. Ojú àwọn èèyàn ti ń là díẹ̀díẹ̀, ojú àwọn èèyàn ti ń là díẹ̀díẹ̀, ọpọlọ àwọn èèyàn ti ń ṣí. Gbogbo rubbish tẹ̀ ń ṣe yẹ, irọ́ yín ti lọ fógún ọdún, òtítọ́ yín ti bá. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní play show yìí, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní play fídíò yẹn, fídíò cut and join tí wọ́n join, tí wọ́n ń gbé kiri. Òun ní ẹ lọ wò ó, ẹ lọ wò ó, wà lórí Kọ́kọ́rọ́ Alátẹ Àṣírí Ńlá, òun lorúkọ péèjì náà. Ṣó ti yé yín? Píkṣọ̀ Oríyọmí Hamzat ló wà ń bẹ̀ gàdàgbà gàdàgbà. Ṣe ti rí? Èmi ò wá mọ̀ ọ́ bóyá fake page ni o, bóyá Oríyọmí Hamzat mọ ẹni náà or whatever, I don't know. Ṣó ti yé yín? But ṣó Oríyọmí Hamzat ni wọ́n gbé, ṣó Oríyọmí Hamzat Kọ́kọ́rọ́ Alátẹ náà dẹ̀ lẹ́ni yẹn máa ń gbé. Ó wá fi síbẹ̀, ó wá sọ wípé babaláwo. Ẹ máa gbọ́ topic o, ẹ máa wo àwọn alábòsí o, àwọn onírọ́, àwọn onípropaganda ìsọnù o. Ó wá ní babaláwo fi oògùn fa ìyàwó ilé wá láti ìlú òyìnbó sí ìlú Nàìjíríà Tí ó sì fẹ́ bí ìyàwó. Ṣé ń gbọ́? Ha, eléyìí tún lágbára, ẹ gbà wá o. Ṣé ti rí? Torí wípé ti tàwọn pásítọ̀ sí yín tẹ̀ ń gbé wá, ti tàwọn àáfàá sí yín, ó pọ̀, ó ti pọ̀. Ẹ ṣáà wò pé ókè, ẹ fẹ́ balance ẹ̀. Ẹ káàbọ̀, ó gbọ́ àtọ́. Ẹ̀yin ìyá mi àti bàbá mi, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ jọ̀ọ́, ẹ bá mi ju show yìí kó lọ ká gbogbo Facebook, gbogbo status yín lórí WhatsApp, gbogbo ẹ̀ ní kẹjù sí. Mo fẹ́ kí show yìí kó go viral, just like video, because it is very very unfair. Incident tó ti ṣẹlẹ̀ láti 2021, ẹni yóò tún wá gbé full video ká tiẹ̀ rí òkodoro ọ̀rọ̀ wá mú wá gegegegegege. Níbo ló ti ń ṣerú ẹ̀? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbọ́ fídíò náà. Mo ń bọ̀.
3 weeks.
Àwọn onírọ́, irọ́ ti bà ayé wọn jẹ́.
Kí ló gbé yín wá sórí ètò yìí lálẹ́ yìí?
Product wa nínú Islam kan ló ń lọ yìí. Ọmọ tó ń lo niqab, tó ń lo niqab, tó ń lo full hijab, báwo ló ṣe máa wá di ọmọ fa? Kò ní kó yẹ kó possible torí pé nínú àwọn ẹjọ́ àti àròyé.
Ṣé ti rí? Ẹ ti rí bó ṣe ń ge? Ẹ rí bó ṣe ń ge? Ẹ pay attention. That's true. Many video has been deleted, just like Afa Basket. The on kọ́kọ́ on the real ètò Agidigbo, I find out that Oriyomi Hamzat's page ó ti delete the original video of that incident. Ṣé ti rí? Òun ni bàbá mi Fádàrè ni wọ́n sọ yẹ. Ẹ ṣé, bàbá mi. Ẹ máa gbọ́ ọ, ní product àwọn nínú Islam. Kẹ́ máa wo irọ́, wọ́n ti fi irọ́ ba yí àwọn people yìí jẹ́. Product wa nínú Islam òun ló ń lọ yìí, fully fully niqab, fully nonsense. Ẹ máa gbọ́ o.
Wọ́n ní orí Facebook làwọn ti ríra wọn, ní University of Ifa làwọn ti ríra wọn.
Péèjì kan bẹ lórí Facebook tó ń
tó ń jẹ́ University of Ifa. Akọ́kọ́ ní bóyá kẹ́ bá wọn pe àwọn admin wọn, ǹjẹ́ wọ́n tiẹ̀ mẹ́ni tó ń jẹ́ Lékè Ìjẹrin Ògbórí Ẹ̀fọ̀n? Àwọn ò pé ká tiẹ̀ gbé sórí afẹ́fẹ́ káwọn tó jẹ́ University of Ifa yẹn náà kó bá wọn fojú inú wò bí àwọn á lè pe àwọn family yìí, ọmọ wa tó ń bẹ lákàtà wọn, kún yọ̀ǹda ẹ̀ fún wa. A wá bí fún jà, a wá bí fún nǹkan kan. Aforúkọ Ọlọ́run ọba bẹ̀ wọ́n kún yọ̀ǹda ẹ̀ fún wa, torí pé ibìkan lọmọ yẹn ti wá tí ò ṣe dárúkọ. Ó dẹ̀ ní iye gbèǹdéke ọjọ́ tó wà lórí visa yẹn, kó jẹ́ gbọ́dọ̀ expire. One, ọmọ yóò dé Nàìjíríà rí, ó wá.
Kò dé Nàìjíríà rí.
Kò dé Nàìjíríà rí.
Ṣe ti rí? Number one irọ́ tí guy yìí pa, tó lóun tó péré ẹ̀ láàfáà. Òun ni ó bọ́ọ̀yẹ̀ guy ẹ̀ nìyẹn tó péré ẹ̀ ní àáfàá, àáfàá sọnù, onírọ́ òṣì. Ibẹ̀ ibi tẹ́tí máa mọ̀ wípé, because a padà find out nígbà tá a bẹ̀rẹ̀ sí ní ṣe investigation, a padà find out wípé wọ́n á yà bọ̀bọ̀ yìí ni. Ṣóyè yín? A padà find out wípé wọ́n á ya ẹ̀ ní. Eléyìí tó ń sọ̀rọ̀ yìí, ó ní pé ẹni yóò dé Nàìjíríà rí. Wèrè, Nàìjíríà kọ́ ló ti kúrò? Ṣé Nàìjíríà kọ́ ni ẹni yìí ti kúrò tó lọ sílùú òyìnbó? Ní kò dé Nàìjíríà rí. You would have said, okay, bóyá kò dé Nàìjíríà, kò tí ì wá sí Nàìjíríà láti ìgbà tó ti lọ sí ìlú òyìnbó. Wọ́n ní kò dé Nàìjíríà rí. Àwọn tí wọ́n bá understand nsìn, wọ́n máa ní ó lọ mú, ó lọ fi ẹ pé wọ́n fi oògùn fèèyàn tó bí sí ìlú òyìnbó tí ò dé ìlú òyìnbó, tí ò tí ì dé Nàìjíríà rí. Ó ní fully fully niqab. And this person, this woman tá à ń sọ̀rọ̀ ń pa wọn yìí, family wọn, she was a Christian o. Family background wọn, Christian background ni o. Christian ni woman yìí kó tó fẹ́ Muslim, ọkọ Muslim. Ṣóyè yín? Láti bẹ̀rẹ̀, Christian ni lady yẹn. Wọ́n wá padà wá lọ fẹ́ ọkọ, ọkọ tó wá fẹ́ wá jẹ́ Muslim. So lady yẹn jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ẹni ẹ̀sìn tó bá find ara wọn bẹ̀, wọ́n máa ṣe pẹ̀lú tọkàntọkàn ni. According to investigation, according to àwọn fact táwa padà gbọ́ later lẹ́yìn fídíò yìí, àwa ń gbọ́ wípé lady yìí gan, ó wá gba Islam ju ọkọ Muslim tó padà fẹ́ lọ.
Ṣùgbọ́n ìgbà tẹ́ni ẹlẹ́ni tó wá gba Islam, tó bẹ̀rẹ̀ sí ní ṣe research oríṣiríṣi, ó wá discover pé àwọn nǹkan kan ò right. Ó discover pé ibi tóun wà kọ́ ló yẹ kóun wà. Woman yìí discover a lot of things. This woman did not even say her story like that nínú ètò Oríyọmí Hamzat. Ẹ káàbọ̀, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Woman yóò tiẹ̀ sọ. Later làwọn ń gbóríṣiríṣi, làwọn ń gbóríṣiríṣi wípé even àwọn parent woman yìí, wọ́n ti mọ̀ láti ìgbà tí wọ́n ti bí woman yìí pé ẹ babaláwo ló yẹ kí woman yìí fẹ́ bọ̀, torí pé ẹ̀sìn àjòjì náà ni parent woman yìí náà, ẹ̀sìn àjòjì làwọn náà ń ṣe. Ẹ̀sìn àjòjì ti bà gbogbo everything, ó ti bà thinking wọn jọ́, wò pé ọmọ àwọn máa fẹ́ babaláwo kiri kan. So woman yìí ló wá ṣàwárí ara ẹ̀, ló wá discover later, ló wá mọ̀ pé àṣà àwọn parent òun gan ti already mọ̀ tẹ́lẹ̀ wípé babaláwo ló yẹ kóun fẹ́. Láti kékeré dẹ̀ lọ ti sọ kíní yẹn fún wọn. Ẹ máa gbọ́ fídíò yẹn lọ.
Ló ti wá. Téèyàn bá fẹ́ wálé for good 18 years, téèyàn bá fẹ́ wá, ṣé gbọ́dọ̀ family ẹ̀ ló yẹ kó dé sí? Ọ̀dọ̀ Lékè Ọ̀túnba, ọmọlọ́mọ wà lọ́dẹ̀ for good 3 weeks, ó pa fóònù, àwọn ẹbí ò bá sọ̀rọ̀.
Irọ́ ló pa o.
Ó lè send address.
Irọ́ ti bà ayé wọn jẹ́.
Sọ́kàn nínú àwọn ẹbí. Àti wá ṣe nítòbí nù ọ̀rọ̀ yìí ò yanjú. Láfi wá wò pé ok, àwọn tó jẹ́ gbàgbàgbà nínú University of Ifá, wọ́n jọ̀kún bá wa dá sọ̀rọ̀ yìí. Ògo wa nínú Islam kan ló ń lọ yìí, that is one.
Ògo yín òṣì, ògo bú yín wo nínú Islam? Olè ní yín, onírọ́ nírọ́ ti bayé yín jẹ́. Ògo wèrè wo? Ògo yín wo? Ṣé Islam ní lady yẹn láti bẹ̀rẹ̀? Àwọn àáfàá onírọ́, àwọn wèrè, àwọn olè, àwọn olè, ẹni tẹ́ máa gbé ságbé, tẹ́ máa máa ṣe kinní fún, tẹ́ máa máa lórí wọn, ọpọlọ wọn lẹ́ ń wá. Ògo yín nínú Islam, ṣé Islam ní lady yẹn láti bẹ̀rẹ̀ ayé ẹ̀? Torọ́ ẹni tí ò bá mọ̀ sí wọ́n sọ yẹ gẹ́gẹ́ ní Islam. Ògo nonsense yín wò? Ẹ máa gbọ́ lọ.
Pé nìkan ló ti wá pẹ̀lú ọmọ wà lọ́rùn-ún, ẹ yọ̀ǹda ọmọ fún wa ká lọ tọ́jú ẹ̀. Ọmọ yìí ò ní right àti dúró sákàtà ẹ̀. Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Torí ẹ̀ la fi wá bíbá.
Àbúrò yín lẹni yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Irọ́ ló pa o, irọ́ ńlá ló pa o. Ṣe rí àfa yìí tó ti bẹ́ẹ̀ ni sàyí, irọ́ ni o. Kò tán mọ́ àǹtí yìí rárá. Guy yìí, wọ́n ní kò tán mọ́, wọ́n ní wọ́n lọ rent ẹ̀, wọ́n lọ rent ẹ̀ ni. Ṣe rí sí, ṣe ti rí pé aláwù aláwù tí wọ́n ń tẹ̀lé onírọ́ ni. So ó aláwọ̀ àwọn náà pé kọ́ máa parọ́. In as much tó ti jẹ́ pọ̀rọ̀ ẹ̀sìn Islam ni, aláwù wọn, aláwù wọn pé kọ́ máa parọ́. Ó wá ní pé sister òun lẹni ẹlẹ́ni, whereas àáfà yìí kò tọ́ mọ́ in any way. Wọ́n ní wọ́n lọ rent ẹ̀, wọ́n lọ rent wọn. Ẹ máa gbọ́.
Wọ́n gbà tí ìfẹ́ délẹ̀, olóhùn ò mọ̀ mí.
A ṣe wá mọ̀ yín? Kò ní mọ̀ yín náà gbà tẹ́ ẹ̀ family ẹ̀. Ìfẹ́ wo ló ń báwo lèèyàn, báwo ló ṣe fẹ́ nífẹ̀ẹ́ tó máa sọ pé ò mọ family ẹ̀? Ẹ káàbọ̀, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share show yìí. Mo fẹ́ kó go viral dáadáa dáadáa, torí fídíò yìí ti ń go viral, ó ti wọ 700 and something shares. People need to know the truth. Ẹ yé parọ́. Tẹ bá rí oríṣiríṣi comment, ìyá Ṣẹ́gi Ògùn tún lọ sórí bíbá, ó tún lọ comment, wọ́n tún sọ fún wọn pé this is an old video, fídíò nǹkan tó ti ṣẹlẹ̀ láti 2021. Àwọn èèyàn dẹ̀ ń bá màmá ájì wípé irọ́ ni, it's a new video. Can you imagine? Ẹ máa gbọ́ lọ.
Àbúrò yín ni?
Yà.
Kò gbé Nàìjíríà?
Bẹ́ẹ̀ ni.
A ní dákọ̀ bí tí ń gbé.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n ìlú òyìnbó sá ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ó sì wà lé ọkọ lọ́hùn-ún.
Lọ́hùn.
Bẹ́ẹ̀ni sà.
Ó sì ti bímọ lé ọkọ lọ́hùn-ún.
Mẹ́ta, obìnrin méjì, ọkùnrin kan.
Ẹ sì gbọ́jà òun àtọkọ rẹ̀ pé wọ́n lọ
Bí ọdún tó ti ń bọ̀ tó fi.
Báwo lẹ ṣe fẹ́ mọ̀? Báwo lẹ̀yin ṣe fẹ́ mọ̀ nǹkan tó ń go on nínú life ẹ̀, nínú life? You don't know. Now, Oríyọmí Hamzat, Mr. Oríyọmí Hamzat, ẹ̀yin gan, àwọn ó láwọn interrogation, àwọn question kọ̀ọ̀kan tẹ̀yin tí tá ayé ti mọ̀ wípé ẹ wà biased, ẹ wà so biased pẹ̀lú àwọn question tẹ́ ẹ̀ ń béèrè, tó jẹ́ wípé ìmí nǹkan bẹ ṣe ń béèrè, ẹ̀yin náà lẹ́ ń fẹnu ara yín dáhùn. Téyìn ò bá sọ nǹkan tó ń go on nínú ilé ayé ẹ̀ fún yín, tí ò bá sọ nǹkan tó ń go on nínú family ẹ̀, tí ò bá sọ nǹkan tó ń go on nínú life ẹ̀, ṣe fẹ́ mọ̀ ni? You can't know.
Ẹ rí mi sì tí mo wá sórí social media every time, tí mo wá ń ṣe fídíò, tí mo ń ṣe gbogbo ẹ̀. Mi ẹ má jáde rí kí wọ́n á sọ nǹkan fún yín nípa family mi, nípa nǹkan tó ń go on nínú private life mi. Báwo lẹ ṣe fẹ́ mọ̀ tí mi ì bá sọ fún yín? Ṣèbójú mi lẹ̀ ń rí. Ẹ mọ̀ nǹkan tí mò ń go through, ẹ mọ̀ anything nípa mi. Eléyìí tí wọ́n wá lọ rent, tí ò tiẹ̀ family, tí ò family, tí ò family ẹni ẹlẹ́ni rárá, ó wá ń sọ authoritatively, ó ní ẹ kò sí nǹkan ní kinní kan, kò ṣe gbá, kò ṣàwo. Ẹ máa gbọ́.
Láàrin òun àtọkọ ẹ̀, àmọ́ kí ni Lékè Oyèníyì wọnú ayé ẹ̀ sí báyìí? Láti bí ọdún 5 ló ti kẹ̀yìn sọ́kọ, bí kò gún lọ́bẹ, bí kò ṣe nǹkan tí ò dáa.
Ṣé ti rí? Ṣé ti rí? Irọ́, irọ́ ló pa o, irọ́ ló pa. Ẹni kígà yìí kó lọ mú evidence ibi tó ti gún èèyàn lọ́bẹ̀ rí, wọ́n ṣáà máa parọ́. Ó ní ẹ látìgbà tí tí ó fẹ́ wá ba orúkọ babaláwo yẹn jẹ́, ó fẹ́ borúkọ babaláwo yẹn jẹ́. Ó wá sọ wípé láti ìgbà tí ẹ Lékè tí tó ti mọ Lékè, òun ni woman yẹn ti ń misbehave, bí kó gún ọkọ ẹ̀ lọ́bẹ, kó ṣe kíní. Irọ́ ṣe ba ayé ẹ̀yìn àfáà jẹ́ báyìí. Ẹ lè ẹ wò iná jáànámọ̀ tí àláwù tó dálẹ̀ fún yín. Bàbá mi Fáṣòótọ́, ẹ káàbọ̀ sà, ó gbọ́ àtọ́ yín bàbá, mo kí yín. Irọ́ jáànámọ̀ tí àáfà tí aláwù yín tó dálẹ̀ fún yín, gbogbo yín ló máa kó sínú ẹ̀. Kódà Muhammadu gan wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó ń jóná. Muhammadu yín ó wà nínú jáànámọ̀. Ẹ mọ̀ pé inú Kùránì yín, Muhammadu gan sọ, ó lóun ò mọ ibi tóun lọ kó tó kú. Muhammadu yín, ẹ àfi tẹ bá fẹ́ parọ́, ẹ ní kóòtù gbogbo bẹ̀yẹ fáwọn àwọn aláìmọ̀kan tí wọ́n ń tẹ̀lé yín, àwọn tí wọn ò kí ń jókòó kí wọ́n ronú life ara wọn, tí wọ́n ń jẹ́ kéèyàn àáfàá máa manipulate ọpọlọ wọn. Ẹ ní kóòtù gbogbo bẹ̀yẹ fún yín fún wọn. Muhammadu yín sẹ́, inú iná jáànámọ̀ ló wà. I am 100% sure that tó bá jẹ́ pé iná yẹn exist ní tòótọ́, because ìgbà tó ń lọ, òun náà jókòó, ó wo life rẹ̀, ó wo oríṣiríṣi atrocities tó ti commit. Ó sọ fún yín, ó ní pé òun ò mọbi tóun ń lọ. Ẹ jọ, Muhammadu yín ò mọbi tóun ń lọ, tí òun ló máa mọ ibi tẹ́yìn fẹ́ lọ, but àwa mọ ibi tó máa lọ, because ìwà oríṣiríṣi ìwà burúkú tí Muhammadu yín wù, tẹ́yìn náà wá ń display nísìn, because anything tí Muhammadu bá ti ṣe, ẹ̀yin náà lè ṣe, because leader yín ni. So àti ìwà burúkú àti gbogbo ìwà tó wù nígbà ayé ẹ̀, òun náà lẹ́yìn ara ẹ̀ náà ní irọ́ burúkú táfà yìí wà pa. Inú jáànámọ̀, inú iná yẹn ni gbogbo yín ti máa jóná pátápátá.
Tíyà ní kó má wá, bàbá ní kó má wá, ẹbí ní kó má wá.
Kò sì dé sọ́dọ̀ ẹbí kankan.
Sọ́dọ̀ ẹbí kankan.
Ọwọ́ adé sọ́dọ̀ bàbá yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n wá ní wọ́n láwọn pàdé ní Ifá University.
Ní orí Facebook.
University of Ifá lórí Facebook.
Ẹlẹ́ẹ̀kejì, òun ló dífá fún un pé kó gba kó ṣẹ́fá. That is number one. Ní number two, bàbá aláwo pé àmọ́ báwo ló ṣe gba nìkọ́ọ̀bù lórí ẹ̀? Mo tún ti lo hijab.
No, tèmi tiẹ̀ ń wò ni pé.
Ṣé ti rí pé life lady yìí, life ìyá wa yìí, ìyá wa Títílayọ̀ yìí, ẹ rí i pé life wọn kò jẹ́ guy àfà yìí kò jẹ́ lógún. Her personal life ò jẹ́ lógún. Ẹ̀rí tó ń ran yín mọ́ nìkọ́ọ̀bù wèrè kíní tó ń wé tó máa ń kó sórí òun ló ń jẹ́ nìkọ́ọ̀bù o. Ẹ̀rí tó jẹ́ pé ìyẹn ló ń tẹnu mọ́, tó tẹnu mọ́, wáyìí tó máa yọ nìkọ́ọ̀bù, wáyìí tó máa yọ nìkọ́ọ̀bù. Muhammadu yín gan, wọ́n ní àwọn ìyàwó ẹ̀ gan, wọ́n ní òwò nìkọ́ọ̀bù. Ẹ̀yin olè àfà, ẹ̀yin àfà jẹgúdíjẹrá àtọ́nijẹ. Wọ́n ní Muhammadu yín, wọ́n ní gbogbo ìyàwó ẹ̀ kò séyìí tó wọ nìkọ́ọ̀bù tí wọ́n fẹ́ kú lórí ènìyàn, nǹkan tí ò tán mọ́ ti tiẹ̀, tí ò ń ṣe ti tìlú ẹ̀, tí ò ń ṣe tó jẹ́ pé ilẹ̀ òkèèrè ló ti gbé wá. Àbẹ́nu kan lára àwọn bàbá yín tó pòwe kan tó ní "You cannot be a Catholic more than the Pope." Ẹ ti mọ bàbá wọn tó sọ yẹn. Bàbá yẹn ló sọ, ó ní kò sí, kó ní Muhammadu gan pé àwọn ìyàwó ẹ̀ ọ̀n wọ nìkọ́ọ̀bù ni wọ́n fẹ́ kú, ó fẹ́ kú lórí nìkọ́ọ̀bù. Ilé ayé ẹni ò mọ̀ nǹkan tí woman yẹn ń go through nínú nílé ọkọ tó wà. Ó mọ̀ nǹkan tójú ẹ̀ ń rí. Ó wá ní pé nìkọ́ọ̀bù ní problem ti tiẹ̀, nìkọ́ọ̀bù yẹ òun ní problem tiẹ̀.
Connectivity. As in, báwo náà ṣe rìnnà pàdé, báwo ni wọ́n ṣe ó ṣe jọra wọn?
Mò ń bọ̀ o.
Ṣé pé
Ẹ hold on.
Niqab yẹn ni problem títí ẹ. Niqab òun ni problem títí ẹ. Ẹ máa gbọ́ o.
Ìfẹ́ ni mo ṣe ń wò pé tí wọ́n bá sọ̀rọ̀, ó súnmọ́ kó yàtọ̀ sí tẹ́ ẹ sọ.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ ká gbọ́.
Jù bóyá Tọ́rọ̀ bá kàn wọ́n.
Ṣùgbọ́n mo dúpẹ́ pọ̀ náà wà níbí. Ẹ bá ní súnmọ́ microphone yẹn. Níta ẹ fẹ́ ni pé kí wọ́n dá àbúrò yín padà fún yín.
Ó ti tán.
Kẹ́ ẹ tọ́jú ẹ̀.
Àǹdẹ́kúdẹ̀.
Kò mọ̀ rí o, kò ń ṣàbúrò ẹ o, kò family ẹ o.
Wà ókè.
Bẹ́ẹ̀ni.
Kò family ẹ o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Orúkọ yín?
Orúkọ mi ni Oyèníyì Oyèlékè Jẹunríyìn.
Ifá ṣe kínni?
Orúkọ mi nìyẹn.
Ṣé ti rí Oríyọmí Hamzat, Mr Oríyọmí Hamzat? Mo máa ń wo show yín dáadáa, mo dẹ̀ máa ń rí oríṣiríṣi bẹ́ẹ̀ ṣe máa ń wà bias in most of nǹkan tẹ́ máa ń ṣe. Àwọn ò lè rí òótọ́ ọ̀rọ̀ lẹ́ka máa sọ o. A lè ní pé bóyá ẹ̀ ń ṣe other stuff tó dáa, ká wá sọ pé tabarẹ́ èyí tí ò dáa ká má sọ. Èèyàn sọ fún yín, ó sọ orúkọ ẹ̀ fún yín, ó sọ orúkọ mẹ́ta fún yín, orúkọ mẹ́ta ni guy yẹn sọ fún yín, ni babaláwo yẹn sọ fún yín. Ẹ wá sọ pé Ifá ṣe kí ni? Ṣé dandan ni kí Ifá wà nínú orúkọ ẹ̀ ni? Torí pé ẹ fẹ́ bà Ifá jẹ́, torí pé ẹ ṣáà fẹ́ bà Ifá jẹ́, òun ni ìyẹn gangan, òun ni bone of contention yín. So Ifá gbọ́dọ̀ wà nínú orúkọ ẹ̀, àbí? Ẹni ẹlẹ́ni dẹ̀ dá yín lóhùn, ní orúkọ tòun nìyẹn. As a matter of fact, ẹ jẹ́ kí n tún wá já yín sí, ẹ̀yin èèyàn. Ṣe rí babaláwo tí wọ́n sọ yìí, babaláwo yìí, torí hàn èyí nǹkan ṣe àwọn èèyàn tó máa ń wo social media ẹ, tó ń dẹ̀ máa débẹ̀, tó máa bẹ̀rẹ̀ sí ní comment, torí má kàn máa wọ ẹlòmíì. Ẹ mọ̀ pé àwọn people tí wọ́n ń gbé program wá fún yín, nǹkan tí wọ́n bá fẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ máa mọ̀, nǹkan tó bá fẹ́ kẹ́ ẹ rí lẹ máa rí. Ṣé òun ṣe pé network mi tún ti ń ṣe bákan?